Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti òdodo, tó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè tí ń jẹ́ èmi ni. Ọlọ́run tó sọ fún ọmọ Yorùbá pé ká padà sórísun wa, ká kúrò ní oko ẹrú, ká kúrò ní òkùnkùn, ká bọ́ sínú ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè, ká bọ́ sínú ògo wọn Ọlọ́run alààyè, ká bẹ̀rẹ̀ sí rógo wa lò, ká lè máa fògo fún wọn Ọlọ́run títí ayérayé. Gbogbo ọmọ Yorùbá ta ní ìgbàgbọ́ nínú Yorùbá Nation, òmìnira Yorùbá 2022, tá a dúró tán, gbogbo wa ni mo kí káàkiri àgbáyé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó, gbogbo àwa Christian, àwa Muslim, gbogbo traditionalist, gbogbo àwọn prayer warrior wa, àwọn tán yá ló tán fún wa lọ, gbogbo àwọn media team wa, fundraising team wa, gbogbo àwọn ọ̀dọ́ wa, gbogbo àwọn tá a dúró tán, gbogbo wa pátápátá ni mo kí káàkiri àgbáyé. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú pé mi ò ní lè sọ too much details. Mo wà ní ìpàdé kan bọ̀ mo láti sáré give message kan ni mo ṣe ní kí n sáré sọ voice note yìí. À ń gbọ́ oríṣiríṣi, but mi ò tíì ní time torí mo pa àwọn team wa, wọ́n wà more than able láti handle all those things. Lágbára Ọlọ́run, mo máa tó wá sí ìta láti tún bá a sọ̀rọ̀, torí àwọn nǹkan tó yẹ kó yé wa ká fi yéra wa ó pọ̀ gan. Ibi tá a dé yìí, ẹ jẹ́ ká fura. Ibi tá a dé yìí, ẹ jẹ́ ká fura. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó tún ṣú wa lójú tàbí kó bò wá lójú àbí kó da scale àbí nǹkan aburú ibi tó ń ṣe yẹn. Ó ti mọ́ wọn lára, wọn ò lè change. So ẹ má jẹ́ kán ṣú wa lójú rárá. Mo dẹ̀ má sọ, mo tuntun sọ, iye àwọn ọmọ Yorùbá tó ní ìgbàgbọ́, tó bá iye wa tá bá kù lórí ilẹ̀ Yorùbá náà ní Yorùbá, àwa ní IYP. Ìyẹn ń ṣe nǹkan tó lé. Ọlọ́run ló ṣe, èèyàn kan ló ṣe. Ìrìn àjò táàrin Ọlọ́run ní ìrìn ẹ̀mí ni, kì í ṣe tara. So ó ti dé stage tó yẹ pé wọ́n desperate pa oríṣiríṣi ọ̀gẹ̀dẹ̀dẹ̀ ní ọwọ́ tó bá gbé ara ẹ̀ ló máa fi nà. Àrígiṣẹ́gi ni, tó bá ti ṣẹ́ tún rí ara ẹ̀ ló máa fi gbé. Gbogbo kòtò tán bá gbìn pátá, gbogbo ẹ̀ tán bá dìgì, gbogbo àwọn náà máa kó sínú ẹ̀. Gbogbo aburú àwọn náà ní kò sí nǹkan tán lè ṣe mọ́ níbi tá a dé yìí ní déédéé ìgbà, déédéé àsìkò yìí. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. Ọlọ́run ò dẹ̀ ń ṣe iṣẹ́ kó má ṣe àṣeyọrí ẹ̀. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó tún padà sí ẹnu láyé àti láyé. Mo kàn fẹ́ sáré sọ nǹkan kan ni, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ fẹ́ wa fi sọ́kàn. Mo kàn fẹ́ ṣe announcement ni wípé ní 2024 yìí, any Nigerian official, any orílẹ̀-èdè Yorùbá, Nàìjíríà, torí Yorùbá ò sí nínú Nàìjíríà mọ́, Yorùbá kò sí nínú Nàìjíríà. So ìwọ tó bá jẹ́ any Nigerian official, tó bá ń la ẹnu sọ̀rọ̀ tàbí tó bá ń gbé ìgbésẹ̀ tàbí tá bá ń gbé èrò kankan ní 2024 yìí, tẹ́ bá ṣírò Yorùbá Nation mọ́, ó máa di ọ̀ràn sí lọ́rùn, ó máa di international crime sí lọ́rùn. Enough is enough. A fún yín ní time tó aṣọ ọmọlúàbí, gbogbo ẹ̀ la ṣe pẹ̀lú yín. Gbogbo nǹkan tá a need láti ṣe, ọ̀nà tí ò need láti gbà, gbogbo ẹ̀ àgbà ní lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan láti ṣe ọmọlúàbí, láti show wípé àà ní gbogbo ọ̀nà tán fi ń pe ọmọ Yorùbá lọ́mọlúàbí la ṣe ń jẹ́ ọmọlúàbí. Ọ̀ràn wà ń bẹ̀ ni. Àwọn tó sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́ gan, wọ́n sọ 100 years, 100 years ò tí pé ni. Ta ló ń tán ta ni? Ẹ̀ẹ́dẹ̀gbé ẹ̀rí gbé, ẹ ṣe ẹ̀rí ṣe, ẹ tó ẹ̀rí tò. Kí ló dé? Ẹ̀yàn kọ̀ọ̀kan ní official tó wà Nàìjíríà kó ṣọ́ rẹ̀. Nàìjíríà ní Nàìjíríà o, because Nàìjíríà kọ́ ní ìlú àkọ́kọ́ tí ìlú máa kúrò lára ẹ̀. Ethiopia ṣì ń jẹ́ Ethiopia o, Eritrea kúrò lára ẹ̀, Sudan ṣì wà ní Sudan, South Sudan kúrò lára ẹ̀, Croatia, Yugoslavia wà ń bẹ̀, Serbia, gbogbo náà kúrò lára ẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Nàìjíríà wà Nàìjíríà, àta sí Nàìjíríà, àbá yín ṣe nǹkan. Ẹ lè gbọ́ kí máa sọ̀rọ̀ yín torí ìlú ni yín. Àdìgbà tá a ṣe declaration, yàtọ̀ sí nǹkan tẹ́ bá ṣe tó ta mọ́ Yorùbá òun ni. But láti ìsìn lọ, this 2024, ẹ change, ẹ jẹ́ kó wọnú ọpọlọ yín, kó wọnú ọkàn yín. Mo sọ fún yín, Nigeria government, Nigerian officials, ẹ jẹ́ kó wọnú ọkàn yín, kó wọnú ọpọlọ yín. Yorùbá nation is not part of Nigeria anymore. Fact nìyẹn o, àgbáyé mọ̀ yẹn o. It's known all over the world, it's documented. Right wa ni. We are indigenous people, we have the right to self-determination, we are a nation. Orílẹ̀-èdè ni wa o.
Sovereignty wa dẹ̀ máa lò ó, a máa bẹ̀rẹ̀ ní àìpẹ́, ìjọba délé máa bẹ̀rẹ̀. In fact, mi ò rò pé ní any evil attention. Lóòótọ́, ẹ̀ ń give signal of violence, ẹ̀ ń give signal pé ẹ fẹ́ jagun, ẹ fẹ́ dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún pé gbogbo tó bá gbà la máa fi fún níbi tá a dé yìí. Kí ló dé? Ọmọdé ń kú, àgbà ń kú, ọmọdé arúgbó ń kú láì tí tọjọ́ tó yẹ kán kú. Ẹ rí iṣẹ́ ẹ̀ẹ́dẹ̀ face five, ẹ̀ẹ́dẹ̀ face area yín. Terrorist wọ́n pa wọ́n káàkiri, wọ́n ṣe gbogbo ẹ̀ káàkiri torí àsọ̀rọ̀ àbí ṣé mọ̀ pé ṣì wá sí àwọn èèyàn yín, ẹ̀yin lẹ́ni terrorist, Nàìjíríà ló ní terrorist. Ṣé mọ̀ pé ṣì wá sí wérelé nílẹ̀ Yorùbá recently? Ẹ máa kẹ́ ẹ máa ka gbogbo nǹkan tẹ́ ń ṣe láti ìgbà tí Yorùbá ti dúró as a nation. Tó bá bẹ̀rẹ̀ sovereignty, ẹ mọ̀ pé international crime yín ó ti pọ̀ jù, ẹ dẹ̀ máa san. Ẹ má intimidate Yorùbá o, ẹ má intimidate ọmọ Yorùbá, because every signal tẹ́ ń gbé síta, signal violence ni. Àwa dẹ̀ ń ṣe peace, à ń gba peaceful way, à ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀ ń gbé signal intimidation, ẹ̀ ń gbé signal violence, and that is terrorism. That is definition of terrorism. Ẹ̀ ń violate ilẹ̀ wa. Gbogbo ẹ̀yin official Nàìjíríà, ẹ ṣọ́ra yín. Anything tẹ́ bá ń ṣe or anything you have in mind, ẹ má lo Yorùbá nation. And that is the Democratic Republic of the Yorùbá. Ní nǹkan tẹ́yìn mọ̀ sí Lagos State, Ogun State, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Ondo State, Ekiti State, tẹ́ ń pè ní Kwara and Kogi, kò sí tó ń jọ bẹ́ẹ̀. That's whole the empire. Nǹkan tẹ́ mọ̀ sí nìyẹn. So whatever you have in plan, ẹ make sure pé ẹ ṣírò ẹ mọ̀. Ẹ ṣe mọ̀ pé mo style tẹ́ fi ń mówó ṣe gbẹ. Ah, no wàhálà, ẹ continue. But whoever, any official, either military official, anybody, kó má sọ̀rọ̀ ránù sọmọ Yorùbá. Tẹ́ bá ń make a statement, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe make a statement. Ẹ ṣọ́ ara yín. Whoever you are, oh, above the law of international law. Nobody kó má try any nonsense pẹ̀lú ọmọ Yorùbá o, or kó má try nonsense lórí Yorùbá land. This is Democratic Republic of the Yorùbá. Bó rí bẹ́ẹ̀, bí ò rí bẹ́ẹ̀, ẹni sùúrù. Àṣẹ bẹ́ẹ̀ tí ń lérí, ṣe bí gbogbo yín lérí, àbí wọn ń fárí lórí lẹ́yìn olórí náà. Ojú àwo làwo fi ń gbọbẹ̀. Ilé bá bọ́mú dẹ̀ gbọ́dọ̀ bá bàbá ọmọ lẹ́rù lẹ́rù. Nítorí kíni? Ṣe bẹ́ẹ̀ ń lérí, mò ń bọ̀, kí lẹ fẹ́ ṣe? Ẹ bẹ̀rẹ̀ láti airport. Mò ń bọ̀ fúlì ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọn ò bí yín dá. Kí lẹ fẹ́ ṣe? Kí ni nǹkan tẹ fẹ́ ṣe? Ṣe bẹ́ẹ̀ ń lérí, ẹ̀ ń lérí, gbogbo nǹkan tẹ́ ń ṣe là ń gbọ́. Àwọn baba ńlá kùn yín ló máa sọ fún wa. Wọ́n máa sọ gbogbo gbèsè, gbogbo nǹkan tẹ́ ń ṣe, wọ́n máa sọ fún wa. Àwọn náà tún máa lọ, wọ́n tún máa kọ́ yín ní nǹkan tó máa tún kọ́ yín. Kò sí wàhálà, ó dìgbà náà. Kóníkálukú sọ rẹ̀. Democratic Republic of the Yorùbá 2024, tẹ́ ẹ̀ bá recognize ẹ̀ tẹ́lẹ̀, ẹ recognize ẹ̀. Adákẹ́ fún yín tó, because ẹ mọ̀ pé ẹ ti ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe. Anytime ẹ ṣe election, ẹ ṣe gbogbo, ẹ ti bẹ̀rẹ̀ sí ṣe government. A disturb yín. Mi ò ní ká má dìbò, mi ò ní ká má ṣe nǹkan tẹ́ ń ṣe. Àwọ̀ against yín because ìlú ni tiyín, àwa dẹ̀ ní ìlú tiwa náà, we have a right. Ẹ jẹ́ lọ ka charter tẹ́ sign. Ẹ̀yin official Nigeria, tẹ́ ẹ bá mọ̀ nǹkan tó ń jẹ́ charter tẹ́ sign, ẹ lọ ka United Nations, ẹ lọ ka charter self determination tẹ́ sign, charter the rights of indigenous people tẹ́ sign, fundamental human right, right to self defence, gbogbo charter tẹ́ sign káàkiri ní United Nations, ẹ jẹ́ lọ ka kẹ́tùtù ká. À ń ṣe gbogbo ẹ̀ peacefully. Each time, signal of violence, of violence ní Nàìjíríà lẹ́ ń gbé jáde, act of terrorism lórí Yorùbá land. Ẹ má pe Yorùbá, ẹ má pe Democratic Republic of the Yorùbá tẹ́ ń pè ní Yorùbá nation. Ẹ make sure pé ẹ pè mọ́. Yes, the president ní Nàìjíríà might be Yorùbá, but he's a Nigerian. Nigerian ní ó lè ní background Yorùbá, yes, but he's a Nigerian. Kò dẹ̀ nítorí òun jẹ́ president Nàìjíríà, òun máa ní kí ìran òun kó parun láyé. Kò lè sọ bẹ́ẹ̀ láíláí láíláí. Kò lè ní kí ìran òun kó parun. Kò ẹ̀ẹ́dẹ̀ lè sọ pé nítorí ó jẹ́ president Nàìjíríà, Yorùbá nation, no, you see, the Democratic Republic of the Yorùbá, ẹ lè ní kò ń ṣe president. How is that possible? Ìyẹn ò kàn mí, Nàìjíríà nìyẹn. Bọ̀ǹkan tẹ̀mí sọ fún yín, kó yé yín dáadáa, kó yé yín. President Nàìjíríà ó lè jẹ́ Yorùbá, bọ̀ kò ní kí ìran kó parun. Kò sí ètò kan wà nù yẹn. Politics yẹ ló ń ṣe, and we are a nation.
Ìran ni wá, we are indigenous people, ìran ni wá. Ẹ ṣọ́ ara yín o. 2024, kò sí ìranù rádaràda òṣì mọ́. Ẹ ṣáà ṣe ìjọba yín, a wà ní àyè tiwa, a disturb mi, ẹ̀yin lẹ́yìn disturb wa, ẹ̀yin lẹ́yìn disturb wa. Gbogbo signal tẹ́ ń gbé jáde, gbogbo nǹkan tẹ́ ń ṣe, ìgbésẹ̀ tẹ́ ń gbé, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́, gbogbo ẹ̀ lámọ́ o. Níbi tá a dé yìí, ah, kò sí nǹkan tá a lè mọ̀ ṣe. Yorùbá Nation, Democratic Republic of the Yorùbá, independent sovereign Yorùbá Nation, the indigenous Yorùbá people, a máa lo sovereignty wa. Ìjọba délé ti dé, bó ṣe rí nìyẹn. Ẹ má bínú pé mo gba time mi. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.